A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín, àbúrò yín, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. À ń pín ọ̀rọ̀ yìí léré, ó máa ń dàbí tòótọ́. À ń pè léré, ó máa ń dàbí tòótọ́. Ṣé tún ti gbọ́ nǹkan tí ó tún ṣẹlẹ̀ báyìí? Kí ló dé tẹ̀ ń fi kú wọ́ ọmọ Adéyẹmọ kiri? Kí ló dé tẹ̀ ń fi kú wá bàbá wa Professor Adébánjí Akíntóyè kiri? Igbá là ń pa ẹnìkan kì í pàwò. Voice note kan tí mò ń sọ yìí wà o. Eléyìí ò kì í ṣe àtàmọ́ àtàmọ̀, kò dẹ̀ kì í ṣe bí wọ́n ní wọ́n pé gbogbo wa la máa fetí wa gbọ́. Nínú voice note yìí, ìránṣẹ́ Ọlọ́run yìí sọ̀rọ̀ tó pọ̀. By now, ó jẹ́ káwọn ìyá Onítìrí kí wọ́n ti jáwọ́ nínú à ń fúnyàn lówó kó lọ pààyàn wá, à ń fúnyàn lówó kó pé kó wá jínigbé wá. Gbogbo nǹkan báyìí ló yẹ kẹ́ ti stop. Ẹ ní ìdí ẹ̀. Ẹ̀yin náà ẹ wò kọ́ táwọn babaláwo tẹ lọ bá ní Jẹ̀bú àtàwọn tẹ lọ bá ní Ghana, kẹ́ ẹ̀ gbọ́ kan tí wọ́n sọ fún yín ni. Wọ́n ní kẹ́ jáwọ́ lọ́rọ̀ wa, pọ́nlọ́pọ̀ àwọn alálẹ̀ ló gbé wa dìde. Wọ́n tún sọ fún yín débi wípé wọ́n ní tí ẹ̀ bá jáwọ́, ẹ máa jásẹ̀ lẹ́yìn tó gbowó lọ́wọ́ yín tán. Ẹ nídìí gbogbo nǹkan báyìí. Ẹ nídàá ti sọ pé kàkà kíkú má jẹ sèse á fi ṣàwádànù. Gbogbo eré kọ́nìyàn máa ń sọ bẹ́ẹ̀ sí. Àbá Yorùbá Nation tá à ń ṣe ìrìn àjò ní kọ́lọ́ ń jẹ́ kí agúnlẹ̀ ayọ̀. Ẹ gbà pé ìtẹ́yìn fẹ́ ṣe lẹ ti ṣe yẹn. Ẹ má wàá sọ pé nítorí pé ti rò pé kò sọ̀nà mọ̀ pé wá ráwọn tí wọ́n rọ́nà tí wọ́n ń tọ̀ kẹ wá ní àfi tẹ́ bá gbé wọn ṣubú ṣèbẹ́ létí ẹ fi ń gbọ́ràn. Wọ́n sọ débi pé wọ́n ní tí ẹ bá jáwọ́, ẹ máa jásẹ̀. Wọ́n ní tí ẹ bá jáwọ́ nínú páńságùn sọmọdé yẹn mọ́ à ń ṣẹ́gun sáwọn media ẹ̀. Eléyìí ò ṣe pé wọ́n ní wọ́n pé ẹ máa fetí ara yín gbọ́. Eléyìí kì í ṣe pé mass burial ló sọ, nǹkan tó confirm ni. Ṣé mọ̀ pé mo jáde ńgbà kan tí mo ní wọ́n fáwọn kan ní 20 million kó máa wọ́n wà media àtàwà ńlé káàkiri pé kó máa pa, kó máa jí wa gbé, kí wọ́n lọ máa pa wá dànù. Kí ló dé? Kí la gbé? Kí la jù? Kí ló tó bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kúrò? Kí la jọ ń fà? Ṣó kọjá ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni? Ṣebí ìfẹ́ ni gbogbo wa jọ ní. Àwọn babaláwo yẹn tún jẹ́ kó máa yé yín pé ẹni téèyàn bá lé, téèyàn bá rí mú balẹ̀, ká mọ̀ pé orí òtítọ́ ló wà. Wọ́n sọ fún yín ní Jẹ̀bú Òwú, wọ́n tún sọ fún yín ní Ghana, ní Accra tẹ lọ. Ah ah. Ṣé tí Yorùbá bá parọ́, ṣé Ghana náà tún parọ́ fún yín ni? Kí ló dé tó jẹ́ kúlẹ̀ kò fi ń wá wa káàkiri? Kò jẹ́ kó lè tó ìnà ọ̀hún. Eléyìí tí mò ń sọ yìí, ó tún ṣẹ̀ṣẹ̀ tún ṣẹlẹ̀ ní o, fresh attack ni. Ẹ wò kọ́ tẹ ok ẹnìjọ́ mẹ́ta yìí, kẹ wò nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Èkìtì. Kọ́lọ́hún ni ò pa bàbá yẹn. Spiritual attack kò má ṣèkan kékeré. Bàbá gbàgede mọ̀gọ́ sì wà lẹ́nu ẹ̀ up till now. Kí ló dé? Kí la gbé? Kí la jù? Ẹ kì í ẹmu ẹran bí òrẹ̀ kọ́. Èèyàn máa ń gbà fọlọ́hún ni. Ká dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ti mú bàbá gbàgede ìmọ̀lára dá. Tẹ bá pààyàn, ṣe lè jẹyàn ni? Ṣé tẹ bá pa anybody láàrin wa, ṣe lè jẹ, ṣe lè dúró pẹ̀yìn lẹ pa? Kí ló dé tẹ́pà wa Yorùbá? Kí ló dé pa kì í ronú ká tó ṣe nǹkan náà? Kí ló dé? Kí la gbé? Kí la jù? Ẹ mọyì attack tẹ́ ti jù tó jẹ́ pé tí à ń borí ẹ̀ kí bẹ̀lú ẹ̀kẹ́ ti mọ̀ pé orí òtítọ́ làwọn ará bí yìí wà. Ẹni bá tajà òkúta á ká gbowó erùpẹ̀, àbí báwo ni wọ́n ṣe ń sọ? Kí ló dé tẹ̀dẹ̀ ń fojoojúmọ́ fi kú wá àwọn tí wọ́n ṣẹ̀yìn káàkiri? Tẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Èkìtì, kẹ̀rù Ọlọ́run á bá yín. Tẹ bá rí nǹkan tó ń fojú èmi yìí gan rí, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ.
Torí pọ́lọ́run ló gbé wa dìde, kò ń ṣàwà la gbéra wa dìde. Ó tẹ̀ jẹ́ kẹ́ tiẹ̀ wò pé tó bá jẹ́ pé àwa la gbéra wa dìde ni, ẹ wá dúró owó tẹ ti ná, kẹ wá dúró nǹkan tẹ ti sà sí wa, ó jẹ́ ká ti kú náà. Kàkà kí nǹkan yẹn wá mú wa ká kú, ṣe lé gbogbo wa tún lé sí. Kẹfowó lọ́wà àgbowó, ẹ fà wá mọ́ra, kẹfẹ́ fowó tù wá, àtúgbà lọ́wọ́ yín. Ẹ wá go the other way round, kẹ wá lọ ń ṣàgùn sáwọn ọmọ yín láì ṣàwá. Gbogbo ọwọ́ yín, gbogbo ọwọ́ tẹ̀ ń gbé láàrin, apart from voice note tí mo fẹ́ play fún yín, àìmọye nǹkan táwa gan rí ta fojú wa rí tí a kò ṣe bẹ́ẹ̀ nípa rí yín. Kí ló dé? Ṣógun láyé ni? Ah ah. Kí ló dé tí wá òṣèlú ò kúrò lára yín náà? At least by now, ó jẹ́ kí wá òṣèlú ti kúrò lára Dúpẹ́ Onítìrí náà. Kàwọn olóṣèlú ni mo mọ̀ tó yẹ pé tí wọ́n bá ń já sí post, wọ́n á máa fi kú wára wọn káàkiri. Bó bá ṣe ń fi gọ́ọ̀mẹ̀ fi wára wọn, bẹ́ẹ̀ lọ́wọ́ máa fi kidnapper fi wára wọn kiri, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣàgùn síra wọn. Kí ló dé? Ṣé tẹ̀yìn squad yìí, ṣé tẹ bá pa àwọn èèyàn, tẹ bá pa lára wa, ṣé lè dúró pé ilẹ̀ pa ni? Tẹ bá pa anybody nínú wa, ṣé ẹ lè yọ ọ̀bẹ tì í kẹ máa rẹ sí pọ́ọ̀tù kẹsẹ̀ kẹ jẹ́ ni? Kí ló fẹ́ dà fún yín? Tẹ wá sọ pé kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà, kàkà kí ikú má jẹ sèse, ẹ fi ṣàwàdànù. Igbá là ń pa, ẹnì kò kí ń pàwo. Kí ló dé? Igbá là ń pa, ẹnì kò kí ń pàwo. Tá bá mọ́pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, ṣe là ń mú sílẹ̀? Tá bá jẹ̀kọ́ tó à ń darí jewé ni. Kí ló dé? Kí la gbé, kí la jù tó fi dé ogun extent yìí? Màá play voice note yẹn fún yín kẹ́yìn náà gbọ́. Kí ló dé? Ṣó kọjá ń pé a kò ń sọ pé kẹ́ ẹ ṣòtítọ́ yìí ni? Ṣé tẹ bá sòtítọ́, ṣe fẹ́ kú ni? Tẹ bá tí òkè kẹtẹ̀ wá jẹ́wọ́, kẹtẹ̀ wá wá sórí live program báyìí pé ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ má bínú o, kíní yìí bá ṣe ìrólé léyìí, ṣùgbọ́n kò pa kẹtẹ̀ wá parọ́ fún wa bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ìrólé léyìí kò dẹ̀ lọ bẹ́ẹ̀ mọ́. Ókè o, fúndìí èyí a darapọ̀ máwọn tí wọ́n ń sòtítọ́ yìí. Sẹ̀fínì, kẹtẹ̀ wá parọ́ bẹ́ẹ̀ fún wa, a tún máa believe yín. Kí ló dé? Ṣó kọjá Yorùbá Nation tá à ń ṣe yìí ni? Tẹ̀lé ń ságùn, tẹ̀ ń tafa oríṣiríṣi, tẹ̀ ń yin ṣakatu, tẹ̀ ń yin gbogbo ẹ̀. Kí ló dé? Tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú yẹ̀mí yóò ní gbé a kò ń wò yìí ni. Kẹ́ ẹ̀ mọ́ yóò fà tẹ̀ ń ta lójúmọ́ ni. Kí ló dé? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ta bẹ́ẹ̀ là ń rí 60 ẹ̀, à ń rí 60 ẹ̀, à ń rí 60 ẹ̀ pé ya ó kéré gan, ẹ̀ máa ń fojú fò ó. Tó bá jẹ́ bẹ́yìn ṣe ń sà sí wa, tó bá jẹ́ bẹ́ẹ̀ làwa ṣe ń sà sí yín ni, wàláì ẹ ti máa tán tí wọ́n ní rí yín mọ́. Ṣùgbọ́n àwọn òní kankan fi yín ṣe kàwá nígbàgbọ́ pé kò yé yín ni. Tó bá yá, ó máa yé yín. Ẹ̀dẹ̀ sọ́ diṣẹ́. Ṣé lórí burúkú ni yín ni? Tábà dálẹ̀, tábàjọ tún ṣà ṣẹ́mi yín kò ní. Tó bá rí bó ṣe ń ta ọfà, tó bá rí bó ṣe ń yin ṣakatu, ṣé lórí burúkú ni yín ni? Ẹni tí ẹ ti ń tafà fún láti November, tẹ́ ẹ̀ yin ṣakatu fún, tẹ́ ẹ̀ ń sáàsì, tẹ́ ẹ̀ ń bẹ́ṣù lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ̀ ń bẹ gbogbo lọ́wọ́ ẹ̀, tí ẹ̀ dẹ̀ rí sáìn pé nǹkan tẹ́ ṣe yẹn kó ń mu, kí ló yẹ kẹ́ ṣe? Ṣe bẹ́ẹ̀ lè jáwó ẹ gbà fọlọ́run, ẹ wá ń bínú orí, ẹ wá ń fi fìlà dé dodo. Ṣèbí ṣe ló yẹ kẹ́ wò pé ah, ẹni tẹ sàṣì tí ó ràn, tẹ wíṣùn sí tí ó dì, tẹ ṣe oríṣiríṣi sí, tẹ tafà fún, tẹ ìṣàkàtú fún, tẹ sọ ní nọ́mbà tí ó bá, ó jẹ́ kẹ́ mọ̀ pé ẹni yẹn ní Ọlọ́run ni. Ó jẹ́ kẹ́ mọ̀ pé ó yóò tọ́lẹ̀ ẹni yẹn wà. Àní voice note yìí, bàbá yẹn tún sọ wípé ó jẹ́ kẹ́ ti jáwọ́. Ọ̀wọ́n àwọn ọ̀nà wọn ní sí pé tó bá jáwọ́ máa jásẹ̀. Ṣé wàá yẹ kó dé stage yẹn? Ṣé ó yẹ kó dé stage yẹn fún yín? Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀. Pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe kí ni? Ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Dúpẹ́ Onítìrí kí wà táwọn tẹjọ́ mọ́ àwọn ọmọ Yorùbá ní sàkámàjè, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwa mọ̀ kankan tẹ máa jẹlẹ̀ ń wá. Ẹ má jẹ́ káwọn tó nílé ayé gbé nǹkan tẹ máa sì léyìn lọ́wọ́ o. Nǹkan tẹ máa jẹlẹ̀ ń wá, ẹ má jẹ́ káwọn tó nílé ayé kí wọ́n gbé nǹkan tẹ máa sì léyìn lọ́wọ́. Èmi wá fẹlẹ́ kíyìn nílọ̀ àti gbogbo ẹ̀yin ajá Onítìrí, mo fẹlẹ́ fi kìyìn nílọ̀. Ó tiẹ̀ ní arábìnrin kan tí wọ́n pè ní Àjàkáyé. Tá bá sọ yé báyìí, kìyà yà máa sọ bí ni. Ok, kí tó play voice note tí mo fẹ́ play, màá kọ́kọ́ play voice note Àjàkáyé fún yín ná. Mi ò mọ tí mo gbà lọ́wọ́ woman yẹn. I as a media personnel, anytime tí bá rí kọ̀ọ̀kan pààyàn Onítìrí, tí bá post ẹ̀ síta, á dẹ̀ máa DM mi ká bàbá mi sọ̀rọ̀ tí ò lọ. Àti ibi tí ìyá yìí ti bẹ̀rẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ sí ní play. Lẹ́yìn tí bá ti wá play títí àjàkálẹ̀ àrùn tán, màá ẹ̀ṣẹ̀ wá play ti pásítọ̀ yẹn. Kí ló dé? Ṣógun láyé ni? Ah. Ẹ jẹ́ bá mi calm down. Ṣé tiẹ̀ ò sí nígbà yìí? Mò ń bọ̀ nà.
Hello, má bẹ̀rẹ̀. Mo rí post yẹn.
Ọkọ̀ òun lélẹ̀.
Wípé Onítìrí has finally launched soldiers to stop all activities in Yorùbá land. So kí ni ẹkún tiẹ̀ ń dùn?
Ṣé ń gbọ́?
Onítìrí náà sójà láti bẹ̀rẹ̀ ìjọba ilẹ̀ Yorùbá. Ṣé sójú òtí ẹ ni àtàwọn tó rán ẹ? Ó yẹ kójú tiẹ̀ àtàwọn tó rán ẹ náà, torí gbogbo nǹkan tó ṣe wọn tó ń ṣe náà, tí wọ́n rán ẹ tó ń ṣe ló máa lẹ́yìn 10 years to come, 20 years to come. Ṣé o mọ̀ pé ìwọ náà lórúkọ? Tó bá yá, tó bá dìgbà yẹn, wọ́n á sọ pé wọn ò rán ẹ. Yorùbá sọ jù yẹn ire o.
Mi mọ̀ pé mo lórúkọ.
Ah, ìyá Àjàkáyé, kí ló dé tẹ máa ń tọra yín báyìí ná? Ẹ kí ló dé tẹ máa ń tọra yín? Ṣé èèyàn méjì máa ń pàdánù rọ ni? Ẹni tó bá ń parọ́, ẹni tó ń pa fún tí ò bá mọ̀, ṣùgbọ́n ẹni tó ń parọ́ mọ̀ kó òun parọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó jó tì mí, ṣé mi ló yẹ kó ojú tí àbí ẹ̀yìn pẹ̀lú gbogbo ẹni tí ìyá Onítìrí jà, èèyàn mẹ́fà péré lọ́n ṣe right tán, left tán, kìnìkan tán, ẹ wá ní àwọn kan rán èmi. Ah, ìyá Àjàkáyé fọ́nbù wàláì tàlà. By now ó jẹ́ kójú yín ti là, ìyá Àjàkáyé. Ẹ tí èmi ti ń pariwo fún freedom ni Yorùbá Nation ò tí ì dé rárá. More than 14 years ago ni mo ti ń pariwo.
Yeah, that's me.
Ẹ wá sọ fún mi pé àwọn tó ń rìn wọn náà wọ̀n mi, ta ni mo sọ fún yín pé wọ́n mi? Ṣé gbẹ̀yìn tẹ̀ tẹ̀lé ìyá Onítìrí by now kó jẹ́ kójú yín ti là? Kẹ́tì mọ̀ pé ìyá yìí ó kàn bá ti gbogbo yín jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Òun fẹ́ ṣe ìtẹ́rí èèyàn márùn péré nínú àwọn márùn tí wọ́n lọ háyà tó ń ṣe right turn, left turn yìí, lára wọn tún fi fóònù cover ojú. Tó lọ háyà wọn ni wọ́n ti wá háyà wọn, háyà wọn yóò dùn mí. Nítorí dùn mí ni pé ṣé gbogbo $1 million tí ìyá yín gbà sáwọn tó fẹ́ fi sponsor yìí? Màmá kẹlẹ́dàá ọmọ Yorùbá bí yín, ìyá Àjàkáyé á bí Dúpẹ́ Onítìrí fún ara rẹ̀, ká lè bí gbogbo yín tẹ fẹ́ dá ìrìnàjò yìí wú, tẹ́ bí lórí tẹ́ fi fìlà fi dé dòdò.
Kí ló fa gbogbo conversation yìí? Gbogbo yín lẹ mọ fídíò tí mo post lánàá, tí ìyá kan tó ń pè ní ìyá Kogi tó jókòó rápàtà sórí ṣíà, tó ń peṣẹ́ fún àwọn ọmọ tí wọ́n lọ rent pé ẹ right tán, tó bá pe right àwọn máa lọ left, tó bá pe left àwọn máa lọ right, tó bá ní back wọ́n máa lọ front, tó bá ní front wọ́n máa lọ back, because they were not trained. Wọ́n sáré lọ háyà wọn ni. Ó dà pé ìyá Kogi yẹn ni ìyá Dúpẹ́ Onítìrí send owó fún pé kó fi train àwọn army wọn. Ìgbà tọ́lọ́run máa mú wọn, ó dà pé ńgbà tí wọ́n rí pé àwọn ti fẹ́ ṣẹ̀sìn, wọ́n wá believe pé bí àyà ní pé ìyá Kogi ní warrior lóòótọ́. Òkọ́ bá ní kó fídíò àwọn warrior, kó ju fídíò wọn síta láti lè fi láwa lójú. Ìgbà tọ́lọ́ máa mú wọn tó máa ṣẹ̀sìn, òkó bá dé àwọn ọmọ márùn-ún péré, just five boys, tó pe right tí wọ́n lọ left, tó ń pe left tó ń lọ right, tó ń pe front tó ń lọ back, tó ń pe back tó ń lọ front. Èmi dé gbé fídíò yẹn because èmi rí nírí pé ẹ ti launch sójà yín nìyẹn tó máa bá wa lé gbogbo àwọn Nigerian security kúrò ní orílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ẹ ti declare, àbí ṣé ẹ declare Yorùbá Nation ni? Ó wá ló jẹ́ kójú máa tì èmi ni pé ṣé Onítìrí ló yẹ kó ṣẹ́yìn àbá wa tó yẹ káwa gbárùkù tìyá Onítìrí, kémi máa support irọ́. Àwa nínú wọn tiwa, wọn ń parọ́, wàláì, wọn kì í parọ́. Nírọ̀ tèmi, a kì í tarọ́ jẹun. Bọ́rọ̀ bá ṣe rí láwa ṣe máa ń sọ. Kò sí béèyàn ṣe fẹ́ jẹ́ kàá máa dúró, máa say it to his face. We are gonna say it to his or her face. We give no damn, we don't care. Gaskiya láwa máa ń sọ. Bọ́rọ̀ bá ṣe rí gọ́ní àfíjí.
Ìròyìn tó àmójúbà, Ṣàngó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀. Èsì tí mo wá fi dá kí n tún nǹkan tó sọ yẹn play, kébì náà wá nǹkan tèmi náà fi dá lóhùn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi listen sọ̀rọ̀ yẹn. Tí ó bá ṣe pọ́pọ́ lọ́ndù àti wọ́n pè lájà káyì àjàkí àjàkárí ayé, àjàkárí ayé. Màmá, orúkọ ń ròyìn gan o, orúkọ ń ròyìn. Ṣé mọ̀ pé àwọn colleagues mi, wọ́n ti drag yín tipẹ́tipẹ́? Ẹ màmá, èmi bad gan o. Tí n bá bẹ̀rẹ̀ sí ní drag yín, màmá, ayé máa sú yín o. Ẹ rọra fèmí lẹ̀ out of the game. Ẹ rọra, ẹ má dá sọ̀rọ̀ tèmi mọ́. Ẹlẹ́kejì tẹ máa private chat mi lélẹ́yìn, tẹ bá tún bá mi try ẹ̀ lẹ́lẹ́kẹta, ẹ máa kọ̀ dínú iyọ̀, ẹ máa kọ́ àbùkù ìyá Àjàkáyé. Ṣé wọ́n ń dì yín ni? Ah ah, tó bá tiẹ̀ ṣe pé fèèyàn gan, òun ọba ló máa mọ. Ṣèbẹ́yìn ni Dúpẹ́ Onítìrí kówó ṣé ó kówó fèmí ni tí mi fi nílé sòótọ́ ọ̀rọ̀? Ṣé mo sọ fún yín pé ògùn Dúpẹ́ Onítìrí mú èmi ni? Tóògùn ẹ̀ bá mẹ́yìn, kò mẹ́mi náà. Ẹ̀ẹ́dẹ̀ ṣe tí ẹ ṣe tí kì í ṣe tèmi náà. Ah ah, tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ṣèbí wọ́n ti ń gbé wá social media, ẹ̀yin náà ẹ̀dẹ̀ lọ sí YouTube ọ̀kẹ́ sí Facebook, kẹ máa sọ tí kẹ fi mílẹ̀ pẹ̀lú program mi. I host my platform. Àwọn followers, àwọn subscriber mi tó ń follow mi, wọn ò complain. They love what I'm doing. They love what I'm doing. My followers, my subscribers are listener of truth, not listener of trash. They love what I do. Kí ló kọ́ yìí? Èmi post àwọn sójà tí ìyá Onítìrí fẹ́ lò. Ta ló ń tàn? Ta ló kílé tẹ nífẹ̀ẹ́ kẹ́ máa tanra yín báyìí? Kí ló dé tẹ máa ń tanra yín ná? Ah ah, ẹ dẹ̀ tún parojú korojú. Èmi expose àwọn sójà tí ìyá Onítìrí fẹ́ lò. Madam, ẹ ti ya wèrè. Ẹ máa tún play fún yín sìn.
Hello, Masberry. Mo rí post yẹn.
Tẹ bá ṣe ń gbọ́, ẹ ló Masberry, àmórí post yẹ. Kí ló kọ́ yín pẹ̀lú post tèmi? Ṣẹ́yìn lẹ fẹ́ control platform mi ni? Ṣẹ́yìn lẹ fẹ́ control platform mi ni? Ṣẹ́yìn lẹ fẹ́ sọ̀kọ́ tí màá ṣe fún mi ni? Ẹ jẹ́ kí lè jẹ́ second and the last tẹ máa bá mi try irú ẹ̀ mọ́ lé ayé yín, ìyá Àjàkáyé. Àìjẹ́ bẹ́ẹ̀, kẹ́ máa kàn dínú yọ̀. Ee, kèmi ò ṣọmọlúkà o, mi dẹ̀ kì í ṣe mi ṣe bàbá Èkìtì o, tó wọn máa bu ẹnu àti sọ̀rọ̀ tí wọ́n ní fẹ́ gbà sí fún. Kèmi máa gbá sí fún yín gidi gan ni, máa gbá sí fún yín gidi gan. Mi kì í ṣàwọn yẹn tí wọ́n ń wò yín, tí wọ́n ń bu ẹnu, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ pé káwọn ẹ fẹ́ ṣorí burúkú sá, ẹ fẹ́ pòfo ṣáàyà yìí láyé yín. Mo sọ kí lè jẹ́ first and the last fún yín yáà, kó jẹ́ first and the last, kó jẹ́ second and the last nílé ayé yín tẹ máa tún question post mi. Ọ ṣépè fún yín ni, bàbéjì ń dì yín ni. Ẹ jẹ́ kí orí yín pé o. Mi ìjẹ́ wá ń kọ́bọ yín rí o, mi ìdẹ̀ gbá mi ìgbégbá bára wá síwájú yín rí o. Kẹjẹ́ kó máa pọ̀ létí ìyá yín o. Ẹ̀hẹ́n, èmi ò sí irú ẹ̀ o.
Onítìrí has finally launched soldiers to stop all activities in Yorùbá.
Ẹ máa gbọ́.
So kí hello, Masberry. Mo rí post yẹn to post wípé Onítìrí has finally launched soldiers to stop all activities in Yorùbá land.
So
Kí ni ẹkún tiẹ̀ nìyí?
Èmi ò mọ ọ̀fọ̀ yín.
Onítìrí launch sójà láti bẹ̀rẹ̀ ìjọba ilẹ̀ Yorùbá.
Ṣé ẹ bó ṣe ń pọ́n wọlé?
Ṣojú òtí ẹ ni àtàwọn tó ń ràn.
Ṣé ẹ̀rí pé lórí burúkú nìyá yìí? Ẹ dúró náà o. Bẹ́ẹ̀mi ṣe ń wò yìí, kò ń ṣe ìyá Onítìrí àti ìyá Kogi nìkan ni wọ́n láwọn ọpọlọ o. Ó fẹ́ẹ̀ dàbíi pé gbogbo àwọn tó tẹ̀lé ìyá ìgan ni wọ́n ní àwọn ọpọlọ. Ah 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 ah, káwọn àgbà dẹ̀ bọ̀ o. Wọ́n ní ẹgbẹ́ ẹyẹ lẹyẹ máa ń wọ́ tọ̀. Ah! Ẹgbẹ́ wèrè ńkọ́? Ó ní sọ̀rọ̀ sókè, ọmọdé yìí.
Ní wèrè máa ń wọ́tọ̀.
Ẹgbẹ́ wèrè ni wèrè ń wọ́tọ̀. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, Ìyá ìkan tún agree pé àwọn sójà làwọn ọmọ márùn tó ń pe right tó ń lọ left, tó ń pe left tó ń lọ right, tí kan nu ogán tún fi fóònù bojú bẹ́ẹ̀ nìkan ńlá gbó kúrà kúrà. Ta ló ń tàn? Ta ló ń tanra ẹ̀? Ẹ jẹ́ gbà fọ́ọ̀gá yín, ẹ gbà fọ́ọ̀gá yín, confam mo sọ fún yín yẹn. Ẹ gbà fọ́ọ̀gá yín, ẹ jẹ́ ká gbàfẹ́ ní tọ́lọ́run fi síwájú, kẹyẹ bínú orí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bínú bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, Ọlọ́run tún gbé wọn sókè ni. As e dey pain dem, e dey sweet us. As e dey sweet us, ọmọ, e dey pain dem. As e dey pain you, e dey sweet us. As e dey sweet us, ọmọ, e dey pain dem. Bó ṣe ń dùn máa wá, bó ṣe ń dùn ẹ̀yin yẹn, ó ń dùn máa wá. Bó ṣe wá ń dùn máa wá, ó wá ń dùn ẹ̀yin. Support the right way team. Wàláì, ó dẹ̀ mélòó tí Chief Sunday Igboho gbogbo bàbá wà sọ́jà àwọn ọmọ Yorùbá? Ó dẹ̀ mélòó ẹ, ìyá Àjàkáyé? Ó déèyàn mélòó tó lè sọ pé Chief Sunday Igboho gba common $1 rí lọ́wọ́ òun fáwọn fẹ́ẹ́ fi ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá? Àbí sáwọn tí wọ́n rí ráhùn ráhùn, àwọn márùn tí ẹ̀ ń pè ní army tó fẹ́ bẹ̀rẹ̀ sẹ́ńtẹ̀rìmù nìyẹn. Ìyá ìtú sọ pé ojú òtì ìyá onítìrí kó àwọn army fẹ́ bẹ̀rẹ̀. Ọmọ ìyá yìí láwọn ọpọlọ o, wàláì màmá. A dẹ̀ gbọ́ pé wẹ́ṣà kílẹ̀ Yorùbá léèyàn ti máa ya wèrè lọ́ máa mọ̀ pé ya wèrè. Ìlú òyìnbó kọ́ lógún tó máa ń fún wọn, so kò lè jẹ́ kéèyàn gan tiẹ̀ mọ̀, torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, irú yín yìí, no, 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 ah, no, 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 ah, Ọlọ́run ló sọ pé kẹ́ lọ sílùú òyìnbó, kẹ́ ẹ bá ti já ọjà, wàláì.
So kí ni ẹkún tiẹ̀ níbi?
Ṣé ń gbọ́?
Onítìrí launch sójà láti bẹ̀rẹ̀ ìjọba ilẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́? Ó tún sọ bẹ́ẹ̀ nípò tọ́ ni. Ah, ah. Ó tún sọ bí n pé nǹkan yẹn ṣẹlẹ̀. Oh my God.
Ṣé ṣojú òtí ẹ ni?
Ṣé ń gbọ́ wèrè?
Ó yẹ kójú
Màmá, nílé ayé yín tí ẹ máa fi sílẹ̀ Ọlọ́run wò, tẹ máa fi sílẹ̀ Ọlọ́run wò, ẹ má ní gbèsè ayé yín sọ fún mi páwọn tó ń ràn mí. Ṣé ẹ àwọn sọ ọ ní ìwà ọmọ ló mọ́mọ ṣòkígbẹ́? Bẹ́ẹ̀ ni, ìwà ọmọ ló mọ́mọ ṣòkígbẹ́ lóòótọ́, torí tí ó bá ń ṣe pé àwọn kan rán ẹ̀yin, ẹ ní máa rò pé àwọn kan rán ẹlòmíì. Bí mo ṣe dàgbà tó, bí mo ṣe rí gọ̀lọ̀tọ̀ yìí, kó wá jẹ́ pé nǹkan tí èèyàn bá sọ fèmí ni màá máa ṣe, àbí wọ́n ṣépè fún yín ni? Tí ó bá tiẹ̀ wá sí ti kódà olóyè gan ló tún máa ń dìwà mú. Mo fi Ọlọ́run àlàyé fi búra fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Chief Sunday Igboho, ìgbà mi wà tá a bá ṣe program mi báyìí, wọ́n á pè mí, ẹ ló máa bí àjọ kíníkan kíní gbé tí màá dé lọ gbé ṣò yẹn lọlẹ̀. Nǹkan mi wà tá a bá ṣe báyìí, Chief Sunday asáré pè, ẹ ló máa ah ah ah, n tó sọ yẹn pọ̀ jù, kíníkan kíníkan, màá dé gbé ṣò yẹn wálẹ̀. Àìmọye ìgbà tí wọ́n tí bàbá ń tẹ̀ wá mọ́lẹ̀ àti tó ń pera ẹ̀ ní ológo àná, àwọn ajá Tọ́kì. Ẹ wò ó, tẹ bá fẹ́ lọ sínú ìgbẹ́, má lọ Tọ́kì o. Tọ́kì ò sí inú ìlú òyìnbó o. Tẹ lọ wo Schengen country, Tọ́kì ò sí ń bẹ́ o. Tọ́kì ṣe rí, mo kàn ń stroll lọ ní Facebook ni pé kí n tiẹ̀ wo àwọn ìlú tí wọ́n gbé pálí díẹ̀. Ẹ wò ó, ìyẹn ò kì í ṣọ̀rọ̀ ní ṣe rí, kò kì í ṣe ìyá Onítìrí àti ajá Kongi, kò ń ṣàwọn nìkan ni wọ́n láwọn ọpọlọ. Kì í irú ìyá Àjàkáyé náà, ó láwọn ọpọlọ káàfúra ni. Wàláì, ìyá yẹn láwọn ọpọlọ.
Ṣé ṣojú òtí ẹ ni?
Ṣé ń gbọ́?
Àtàwọn tó ń rán ẹ, ó yẹ kójú tì ẹ́ àtàwọn tó ń rán ẹ náà, torí gbogbo nǹkan tó ṣe wọ̀nyí, tó ń ṣe náà, tí wọ́n rán ẹ tó ń ṣe yìí ló máa lẹ́yìn o. 10 years to come, 20 years to come, ṣó mọ̀ pé ìwọ náà lórúkọ? Tó bá yá, tó bá dìgbà yẹn, wọ́n á sọ pé wọn ò rán ẹ o. Mi ò ní sọ jù yẹn lọ. Ire o.
Wọ́n á sọ pé wọn ò rán mi.
Ìyá Àjàkáyé.
Ṣé mo jẹ́ kókó tí ẹnìkan á tì sí rìn? Màá bẹ̀rẹ̀ o, ṣe rò pé mi jó àwọn kan tí àti fẹ́ dárúkọ wọn sìn tẹ́tì síwájú, tẹ́ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn, tí wọ́n tó ẹni tó ń bọ́ sórí social media mọ́ nísìn, tó ń sá káàkiri ayé? Ayé yín ti bàjẹ́, ìyá yìí.
Ayé Kí ló dé tẹ máa ń tanra yín báyìí ná?
Bẹ́ẹ̀ ni.
Ẹ́ kí ló dé tẹ máa ń tanra yín? Ṣé èèyàn méjì máa ń pàdánù rọ ni? Ẹni tó máa ń parọ́, ẹni tó ń pa fún tí ò bá mọ̀, ṣùgbọ́n ẹni tó ń parọ́ mọ̀ kó òun parọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ́ ẹni tó jó tì í, ṣé mi ló yẹ kó ojú tí àbí ẹ̀yìn pẹ̀lú gbogbo ẹni tí ìyá Onítìrí jà, èèyàn mẹ́fà péré wọ́n ṣe right turn, left turn, kìnìkan tán tẹ́wá ní àwọn kan rán èmi.
Ah, ìgbọ́.
Ah, ìyá Àjàkáyé fọ́nbù wàláì.
Gan.
By now, ó jẹ́ kójú yín ti là, ìyá Àjàkáyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ kẹ́ ẹ̀ ọ̀bà tí èmi ti ń pariwo fún freedom ni Yorùbá Nation ti di rárá. More than 14 years mo ti pa láti gbà tí mo ti wà ní pínísí.
More than 14 years. Ajé.
Ẹ wá sọ fún mi pé àwọn tó ń rìn wọn náà wò wọn ni ta ni mo sọ fún yín pé wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbẹ̀yìn tẹ̀ tẹ̀lé ìyá Onítìrí by now, ó jẹ́ kójú yín ti là.
Ẹ ti mẹ́ta mà.
mọ̀ pé ìyá yìí ó kàn bá ti gbogbo yín jẹ ni.
Bẹ́ẹ̀ni.
Òun fẹ́ ṣe ìtẹ́rí èèyàn márùn péré nínú àwọn márùn tí wọ́n lọ hire tó ń ṣe right turn, left turn yìí, lára wọn tún fi fóònù cover ojú tó lọ hire wọn ni.
Kò fẹ́ kọ́ ojú òun ni.
Hire wọn yóò dùn mí. Nítorí dùn mí ni pé ṣé gbogbo $1 million tí ìyá yín gbà sáwọn tó fẹ́ fi màmá kẹlẹ́dàgbọ́n Yorùbá bí yín.
Sáwọn tó fẹ́ fi equip Àṣẹ.
Á bí Dúpẹ́ Onítìrí fún ara rẹ̀ káàkiri gbogbo yín tẹ fẹ́ dá ìrìnàjò yìí tẹ́ bí lórí tẹ́ fi fìlà fi dé dòdò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n ò má sọ̀rọ̀. Kí ni reason tó fi máa ń parọ́ wá?
Kọ̀wé ilé yóò kì í ṣọ̀wé ní. Ẹ jẹ́ kí wọ́n ra fi mọ́ síbẹ̀ yẹn. Kí ló dé tó ẹ́ pé àwọn èèyàn máa róòtọ́ báyìí, wọ́n á dẹ̀ tún máa tanra yín? Brother mi kan ti kọ sí comment section, wọ́n ní kí má máa sọ pé gbogbo ọmọ Yorùbá mọ́, pé ọmọ Yorùbá ló nífẹ̀ẹ́ rọ́, pé some of them péréte nínú àwa ọmọ Yorùbá la nífẹ̀ẹ́ ká máa tẹ̀lé rọ́. Torí tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, tí ó bá ń ṣe bẹ́ẹ̀, ah, kábíyèsí Elédùmarè, kí individual kan dúró síbì kan, kó mú fóònù, kó máa ṣe asikẹ́rẹ́ skuta kí gbogbo yín dẹ̀ máa tẹ̀lé bíi màálù, bí ìgbà tí Fúlàní bá ń da màálù. Ṣé màálù àwọn tó tẹ̀lé Onítìrí yẹn, bí mo ṣe rọ̀rọ̀ wọn sí, kọ́ dàbí màálù tí Fúlàní fi ọ̀pá dà ní, tó yẹ pé bí tó bá ti dà yín síbà ibẹ̀lẹ̀ ń lọ. Ẹ tún wo new update tí ìyá yín tún gbé wá. Ẹ òun kò òun sọ pé May 29 káyé yín ti bàjẹ́. Ẹ wò á nìrí jù báyìí lọ, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lódò káàkiri àgbálá ayé. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for all our leaders. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Fẹ́yìn tẹ́ ń pè mí, tẹ́ bá ń sọ pé kí n jọ kí n fún yín nọ́mbà pásítọ̀, ẹ kí pé ẹ nídìí nọ́mbà bàbá wa nínú Olúwa. Bàbá wa yìí kẹ̀dẹ̀rẹ̀ kọ́lọ́n ti ń lò wọ́n láti fi ṣe iṣẹ́ ribiribi. Àìmọye àwọn èèyàn tí a lè fọwọ́ wọn sọ̀yà tọ́lọ́run ti lò wọ́n fún, tí Ọlọ́run ti lò wọ́n fún, tó jẹ́ pé wọ́n dẹ̀ ń jẹ́rìí síṣẹ́ Olúwa. Fẹ́yìn tí ẹ bá fẹ́ pe bàbá wa nínú Olúwa, ẹ pè wọ́n sórí phone number yìí: 0702547, lẹ́ẹ̀kan sí, 07025475427, 07025475427. Ẹ pè bàbá wa nínú Olúwa kí ẹ jọ gbàdúrà. Ọlọ́run tọwọ́ wọn ṣiṣẹ́ ribiribi tí àwọn èèyàn dẹ̀ ń jẹ́rìí sí agbára Olúwa. Ẹ má gbàgbé láti bá wa subscribe, like, comment, kẹ́ dẹ̀ share program kó lọ káàkiri, torí pé ẹ mẹ́ni tẹ́ máa share sí tó máa rí, tí Ọlọ́run dẹ̀ máa jèrè ọkàn ẹ̀, tó máa bọ́lẹ̀ nínú ọkọ̀ ọ̀rọ̀ tí ìyá Onítìrí fi ń gbé wọn lọ. Lẹ́ẹ̀kan sí, I love you all, I love you all. Don't forget to subscribe, like, comment and share. Thank you.